Àṣírí ìdí tí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọn ò fi tí ì rí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí kó ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n àti fi rí wọn gbà sílẹ̀. Àṣírí náà mà ti tú o, tó sì jẹ́ pé nǹkan tí àwọn oníṣẹ́ ibi náà tó ń béèrè ni ló mà ti pọ̀ ju èyí tí wọ́n ló ń ka ìjọba láyà, tí wọ́n sì ti mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ẹ̀rọ ti pé lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, ó ní àwọn afẹ̀míṣòfò ni wọ́n ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire, ìyún lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ bíi 39 àti olùkọ́ bíi méje tí wọ́n ti jí wọn gbé lójú ẹsẹ̀. Níbẹ̀ náà sì tún ti yin ìbọn pa olùkọ́ kan, Joel Adéṣíyàn, tó fẹ́ sá lọ mọ́ àwọn báńdíìtì náà lọ́wọ́. Nígbà tí wọ́n sì tún kó àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n kó wọn dénú igbó, níṣẹ́ ni àwọn oníṣẹ́ ibi ni wọ́n tó fa ọ̀kan jáde lára àwọn olùkọ́ tó jí kò, èyí tó ń jẹ́ Michael Oyedokun, tí wọ́n sì dúnbù ẹ̀ bí ìgbà tí èèyàn bá ń dúnbù màálùú tàbí ẹran ewúrẹ́. Ṣá ò, lásìkò kan náà ní àwọn oníṣẹ́ ibi yìí ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ kó ní iléèwé Musa Central Primary School tí ó wà ní ìpínlẹ̀ Borno. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ táwọn náà lé lógójì ni wọ́n máa jí kó ní iléèwé Musa Central Primary School tó wà ní ìjọba ìbílẹ̀ Askari Uba ní ìpínlẹ̀ Borno, tó sì jẹ́ pé títí di àsìkò yìí tí àwa ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, àti àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ lÓgbómọ̀ṣọ́ àti ti iléèwé Musa Central Primary School tó wà níjọba ìbílẹ̀ Askari Uba ní ìpínlẹ̀ Borno, wọn ò tí ì rí wọn gbà sílẹ̀ o. Eléyìí ló jẹ́ kí ominú máa kọ àpò àwọn èèyàn, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá lórí ti ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, pé kí ló dé, ẹ gba àwọn ọmọ wa sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi ẹ̀dá yìí. Ṣùgbọ́n níṣe ni àṣírí mà ti tú ìdí tí wọn fi fẹ́ fi táwọn ìjọba òfin tí ì rí àwọn oníṣẹ́ àwọn tí wọ́n jí kó náà, tí wọ́n fi tí ì rí wọn gbà sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn tó ń gbé kiri ní ọ̀rọ̀ tí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn the Speaker of the Ọ̀yọ́ State House of Assembly, Honourable Adébọ̀ Ògúndòyìn, tí òun sọ pé àwọn afẹ̀míṣòfò náà wọ́n ń béèrè nǹkan ìjà ogun, pé kíjọba kó nǹkan ìjà ogun wá, ká tó san owó tabua fáwọn, kí wọ́n sì tún yí òfin padà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jẹ́ kí òfin náà kó fààyè gba àwọn àti láti tún fi àwọn adarí àwọn kan tí wọ́n mú sílẹ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àtúgbọ́ wípé àwọn ọ̀gá ẹgbẹ́ afẹ̀míṣòfò bíi ẹgbẹ́ afẹ̀míṣòfò Ansaru méjì tí ìjọba mú lọ́dún tó kọjá, ìyẹn Mahmood Muhammed Usman àti Mahmood Al-Nigeri, ni wọ́n ní àwọn oníṣẹ́ ibi yìí ni wọ́n ń béèrè ìpè kí ìjọba fi sílẹ̀ o pẹ̀lú àwọn nǹkan míì káwọn tó lè fi àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí kó ní Borno àti ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn afẹ̀míṣòfò kan náà lájọ ṣiṣẹ́ Borno àti Ọ̀yọ́ ní ti ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́ẹ̀kan náà, àwọn náà ni wọ́n jọ jí àwọn méjèèjì gbé. A sì gbọ́ pé wọ́n fẹ́ kí ìjọba tú àwọn ọ̀gá wọn tí wọ́n wà látìmọ́lé sílẹ̀ ní. Gbogbo eléyìí la gbọ́ pé ó ń kọ ìjọba lóminú. Eléyìí ló sì ń jẹ́ kó pẹ́ kí wọ́n tó rí àwọn akẹ́kọ̀ọ́ náà gbà. Kódà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé ní tó tó fa ti ìlú Ògbómọ̀ṣọ́ òun ni wípé àwọn agbófinró wọn ò tí ì mọ inú igbó tí wọ́n kó àwọn ọmọ náà sí dáadáa, ìyẹn pé wọ́n fún wọn ní wàhálà láti ẹ̀ ti mọ ibi tí wọ́n wà. Bẹ́ẹ̀ lẹ́rù tó ń bà wọ́n láti ju bọ́ǹbù tàbí láti yin ìbọn fún wọn nítorí àwọn ọmọ tí wọ́n kó sòdé, tó sì jẹ́ pé àwọn nǹkan wọ̀nyí la gbọ́ pé ó jẹ́ kó máa nira láti gba àwọn tí wọ́n jí kó náà sílẹ̀.